Olórí àrólé Oòduà Ọ̀ọ̀nìrìṣà tẹ́lẹ̀, ìyún Olórí Zainab Ọbànà Otiti, ó mà ti tó kẹ́rù jáde kúrò láàfin ní ọdún 2017. Ó mà ti sọ̀rọ̀, ó ti padà sọ̀rọ̀ lórí ìdí tó fi lọ́ọ́ fẹ́ ọkùnrin míì, tí obìnrin náà tó sì ti jẹ́ kó di mọ̀ pé kì í ṣe nítorí owó tàbí nǹkan míì o ní ló jẹ́ kí òun lọ́ọ́ fẹ́ ọkùnrin míì lẹ́yìn nǹkan bíi ọdún 8 tí òun ti kọ Ọ̀ọ̀nìrìṣà Ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì táwọn ti kọ ara wọn sílẹ̀. Ẹ rántí pé nínú oṣù kẹta ọdún 2016, lẹ́yìn ọdún kan tí kábíyèsí Ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì tó gorí ìtẹ́, inú mà ṣe ìgbéyàwó ní pẹ̀lú Zainab Ọbànà Títì tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ẹdó, tó sì jẹ́ pé inú oṣù kẹta ọdún 2016, ìyẹn lẹ́yìn oṣù péréte tí kábíyèsí gorí àlééfà, ni wọ́n lọ ṣe ètò ìdáná náà ní ìpínlẹ̀ Ẹdó, tó sì jẹ́ pé lẹ́yìn èyí iná padà wá sí ìlú Ilé-Ifẹ̀ láti ṣe ayẹyẹ ìgbéyàwó. Ṣùgbọ́n níṣe ni ọ̀rọ̀ máa di kàyéfì ńlá nígbà tí yóò di ọdún tó tẹ̀lé, ìyẹn ọdún 2017. Níṣe ni Zainab Ọbànà Títì tí kábíyèsí tó fún lórúkọ Wúràọlá, nítorí pé ó fi orúkọ náà sọ ìyá kábíyèsí tó ń jẹ́ Wúràọlá nítorí ìfẹ́ tí kábíyèsí ní sí, níṣe ló máa kéde pé ìgbéyàwó òun àti kábíyèsí ti dàrú, tó sì kẹ́rù jáde kúrò láàfin ní Ilé-Ifẹ̀. Bó ti jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, ó ní Zainab kò ṣàlàyé ìdí tó fi kọ kábíyèsí sílẹ̀ tó kó ẹrù kúrò láàfin. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, ìyẹn bí ọdún 2025 bó ṣe ń parí, ìní ariwo mà sọ nígbà tí Zainab tí ó lọ fẹ́ ọkùnrin míì, tó sì tó wá jẹ́ pé kì í ṣe ọkùnrin míì lásán ló lọ fẹ́, ẹni tó jẹ́ alágbára ní orílẹ̀-èdè Nàìjíríà ìní obìnrin náà ló lọ fẹ́. Ǹjẹ́ ta ló fẹ́? Òun náà mà ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Benue tó tún jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Secretary to the Government of the Federation, ìyẹn Senator George Akume ti ìpínlẹ̀ Benue. Ó mà ní Zainab Ọbànà Títì ni ló mà fẹ́. Ṣùgbọ́n tó jẹ́ pé látìgbà náà tí ìròyìn ti ń tàn káàkiri ní Zainab kò bá tí ì sọ̀rọ̀ lórí ìgbéyàwó bòńkẹ́lẹ́ tó ṣe pẹ̀lú Senator George Akume. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ nínú àtẹ̀jáde tí agbẹnusọ ẹ̀ David Adeoye tó fi síta, ìní Zainab ló mà ti jẹ́ kó dé mọ̀ ọ́ wípé nítorí owó kọ́ lòun ṣe fẹ́ Senator George Akume. Ó ní nítorí pé ìgbésí ayé àwọn fẹ́ bára wọn mu. Ó ní àwọn méjèèjì, gbogbo ayé ló mọ̀ àwọn pé báwọn yóò ṣe ṣe dáadáa fún aráàlú, òun ni ó jẹ àwọn lógún. Ó ní eléyìí ni ló mà so àwọn pọ̀. Bẹ́ẹ̀ ló tún ní bí ilé èèyàn bá ti ń tòrò, àwọn tó wà nípò ìjọba wọn yóò lè máa ṣe dáadáa. Èèyàn bí ilé àwọn olóṣèlú bá tòrò, ìfọ̀kànbalẹ̀ yóò lè wà fún wọn láti ṣe ìjọba dáadáa. Tó sì ní eléyìí ìní ó wà lára nǹkan tó ń fi fẹ́ Senator George Akume.